Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ.
Mo kí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi o. Mo kí gbogbo ojúlówó ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé, gbogbo àwa tá a jọ ń pòǹgbẹ fún orílẹ̀-èdè wa, mo kí yín. Ẹ̀yin tó yé, mo kí yín. Àtẹ̀yin tí ò yé, mo kí yín. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ mọ̀ pé ọ̀nà àbáyọ kan tí Yorùbá yóò fi rí ògo rẹ̀ lò, tí ògo Ọlọ́run yóò fi bú jáde nínú ayé wa, tẹ́ ẹ mọ̀ pé ká dúró dá dúró, mo kí yín. Àtàwọn àgbààgbà tó sọ wípé nínú Nàìjíríà yìí, one nation yìí náà ni, torí pé àwọn jẹmu lánú ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ náà palẹ́kún, ọ̀pọ̀lọpọ̀ ìdílé náà ti sọdá hóró, ọ̀pọ̀lọpọ̀ ọmọ náà ti rán níṣẹ́ ẹdẹ tòrútòrú, torí ẹ̀ làwọn fi gbàgbọ́ nínú Nàìjíríà. Mo kí ẹ̀yin náà, mo kí ẹ̀yin náà o, mo kí yín. Mo kí gbogbo alágbára ilẹ̀ Yorùbá tá ń wò wọ́n gẹ́gẹ́ bí alágbára Yorùbá wípé ìgbà ìpọ́njú là ń mọ̀ rẹ́, ìpọ́njú dé, àárí wọn mọ́. Mo kí yín náà. A tún kí àwọn tó dúró pé lábẹ́ bó ti wù kó rí, ìlú mi ní ìlú mi, ẹ̀yà mi ní ẹ̀yà mi, orílẹ̀-èdè mi lórílẹ̀-èdè mi. Ìtẹ́jọ́ di mímọ̀ fún wa wípé láti 1914 náà ti gba ògo dànù lọ́wọ́ àwọn bàbá wa. Bó tẹ̀ jẹ́ pé àwọn tó já ajú ní lọ lónìí, wọ́n rí bẹ̀rù, torí pé ń táwọn ọjẹ́ làwọn ń wá kiri. Ó tẹ́ wọn lọ́rùn kan lọ́ máa ṣe yẹ́sà yẹ́sà lọ́dọ̀ Fúlàní mègòrò jù kí orílẹ̀-èdè Yorùbá ó dúró. Mo kí bàbá mi, Professor Banji Akíntóyè, di alànà fún ara ẹ̀, bàbá tọ́lọ́run fi ìran yẹ hàn tó gbé ìgbésẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá ló ti Ọlọ́run ti fi ìran yẹ hàn, ṣùgbọ́n tó ń refuse láti gbé ìgbésẹ̀. Mo kí akọni ọmọ ọmọjọmọlọ of Yorùbá land. Mo kí akọni ọmọ, the akéwèjẹ of Yorùbá land, ojúlówó ọmọ of Yorùbá land, the apókúpọ̀tẹ̀ of Yorùbá land, Chief Sunday ọmọdé Yẹmọ Ìgbòho Òòṣà. Kì í ṣe bí ló ń pa ìyà ò jẹ́ nínú orílẹ̀-èdè burúkú tá à ń pè lórílẹ̀-èdè Nàìjíríà. Òun náà ti lu àlùyọ́ ń bẹ, ó ti rí jájẹ, ó ti rí jámu, ṣùgbọ́n wá wò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dìde tó yí òun ká tó ń bá ń ba lọ báyìí, olówó kan láàrin ẹgbẹ̀rún ẹgbẹ̀rún olòṣì, olòṣì náà lónà. Adéyẹmọ dìde láti gba orílẹ̀-èdè wa. Ọlọ́run lọ́ba tí ń san ní lẹ́san. Ọlọ́run á dẹ̀ fún rere, á fi san ọmọ Adéyẹmọ lẹ́san tó ṣe fún ìran Yorùbá. Mo kí yín, ẹ̀yin ọmọ Yorùbá. À ń kí, à ń sá. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa lòun ò mọ ẹni tó kú. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa dẹ̀ mọ̀. Wọ́n mọ̀ pé orílẹ̀-èdè tá à ń pè lórílẹ̀-èdè Nàìjíríà kò lè so rere fún ìran Yorùbá láéláé. Òní mo fi ń sọ fún yín láti bí ọdún ọjọ́ bíi 3 kan sẹ́yìn. We know them. A ti bá wọn rìn, a ti jọ ṣeré ni. Ìrìn tí ènìyàn bá ti rìn rí kì í ṣe àjòjì fún èèyàn pé political language wọn ni lágbádá wọn fẹ́ gbèkó. Ṣé Èkó nìkan náà ti gbà lọ́wọ́ wa ni? Lèmi fi ń sọ, wọ́n gbèkó, wọn gbèkó, wọn àti ẹ̀ lè gbèkó lọ́wọ́ wa, ṣùgbọ́n kò sí àṣẹ ilẹ̀ wa lọ́wọ́ wa tí gbogbo wa mọ̀. Ìyá mi èṣù bí yìí, bóyá bọ́dà mi èṣù bí yìí, Arówólò, you are welcome. Ẹ̀fì bámi dúró, Ọláwálé Ismail, ẹ rí àánú Ọlọ́run gbà. Ẹ ní jílé ikú lọ́wọ́, bẹ́ẹ̀ ni ẹ ní àríkò ibi. Kò sí àṣẹ ilẹ̀ wa ní ọwọ́ wa tí gbogbo wa mọ̀. Kò yẹ ká rí olóṣì ní oore tí Ọlọ́run ọba mi ṣe fún ìran Yorùbá láàrin wa. Bàbá mi Bọ́lá Lawrence, ẹ kú ọjọ́ 3 sà, ẹ rí àánú Ọlọ́run gbà. Kò yẹ ká rí olóṣì tálákà láàrin wa. Lóòótọ́, a lè máa sọ wípé I'm Lagosian, I'm from Ogun State, I'm from Oyo State, I'm from Osun State, I'm from Ekiti State, I'm from Ondo State, I'm from Kwara State. Ẹ jẹ́ bi ara wa léèrè, ṣé àṣẹ ilẹ̀ yẹn wà lọ́wọ́ wa? Nígbà tó bá ní wọ́n rí gold ní Sàfàrà, tó jẹ́ wípé tàwọn ọmọ Sàfàrà ni, àwọn ọmọ Sàfàrà ló ní, wọ́n ní access sí n tí wọ́n ní lórí ilẹ̀ wọn. Ṣùgbọ́n tó bá ti jẹ́ ti Yorùbá ni, it belong to federal government. Ìyẹn lẹ́ máa fi mọ̀ pé àṣẹ ò sí lọ́wọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa dẹ̀ mọ̀, àmọ́ tírú àwa ìta bá rí gold nínú oko bàbá wa, wọn bí wa dá. Tí gọ́ọ̀mẹ̀ntì bá ba lọ́wọ́ wa, bí gbàtẹ́ nìyẹn jalè ni, àtúnjalè lórí ilẹ̀ wa nìyẹn o. Ìyá mi Ṣọlá Ìbíkóyè, adarabun yẹ ní ṣubú ara ẹ̀ ní ṣubú ẹ̀mí. Ṣèkínà Ọmọwùmí, ẹyẹ sàn tó sàn, Ọlọ́run á fún rere wa yín rí o. À ń pariwo, ẹ má jẹun gbèkó, kò sáyè. Mo wo kíní kan ní ìkẹta, Yorùbá mọ̀ bó ṣe ń tara wọn àti gbàgbé ilé tá a ti jáde wá. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ti gbàgbé ọmọ ẹni tó ń ṣe.
A ti gbàgbé orísun wa. Wọ́n ti kó ìtàn kúrò ńlẹ̀, wọn àjẹkọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ó mọ ìtàn ibi tí Yorùbá ti ṣẹ̀ wá. Ìgbà tí Yorùbá ṣẹ̀, kò sẹ́ni tó mọ̀ ọ́, ṣùgbọ́n a lè sọ ìgbà tí Nàìjíríà ṣẹ̀ tó dogun sí wa lára lẹ́nìí. Wọ́n lọ́mọ kan ní sùúrù lérè, òun náà fẹ́ kó o fẹ́ o bó tẹ̀ jẹ́ pé tí ò lè mú ọ̀nà àbáyọ wá fún ìran Yorùbá ní Labour Party, wọ́n lù bí ẹni máa kú. À ń sọ fún yín pé òṣèlú tó bá tí Nàìjíríà bá organize kò lè so èso rere fọ́mọ Yorùbá kankan. Á dàbí pé láàrin 100%, 5% yẹn ẹ̀jọ́ yẹn ni, 99 tó kù wọ́n wà nínú ìyà. Tá a bá gba ilẹ̀ wa, tá a bá gba ilẹ̀ wa, oko ẹrú lájọ wà. Tá a bá gba ilẹ̀ wa, ọ̀rọ̀ pé wọ́n fẹ́ gbé kókó lélẹ́yìí, wọ́n lè gbé kó mọ́ wa lọ́wọ́. Àwa la lè kó, àwa la lògùn, àwa la lọ́ṣun, àwa la lọ́yọ́, àwa la lèkìtì, àwa la lóńdó, tó fi dé Kwara, tó fi dé Kogi, ṣùgbọ́n àṣẹ ò sí lọ́wọ́ wa. Ló bá tán, gbogbo tí ń bẹ lórí ilẹ̀ wa, èmi àtẹ̀yìn àláṣẹ lórí ẹ̀. Nígbà tí bàbá kan sọ ìtumọ̀ sí ọ̀pọ̀ fún mi, mo dẹ̀ bú sẹ́kún. Àbí ta ló máa ralẹ̀, ta ló máa kọ́lé lónìí tí ò ní lọ gba, ẹ jẹ́ kí n lọ gba C of O lọ́wọ́ ìjọba, certificate of occupancy? That means to say ẹni tó ń lo bíbà yìí lọ́wọ́, it did not belong to you. Wọ́n dẹ̀ gbà, wọ́n ti gbowó lọ́wọ́ ẹ̀. Tó bá dẹ̀ jẹ́lẹ̀ bàbá yìí náà ni, o gbọ́dọ̀ lọ gbà. Armed robber ní Nàìjíríà, aṣekúpani ní Nàìjíríà tí gbogbo wa jọ mọ̀, ṣùgbọ́n ṣe ní láàánú pọ́nmọ́ Yorùbá mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ kó dìde pé enough is enough, wọ́n dúró gẹ́gẹ́ bí alátìlẹyìn fún Nàìjíríà pé kí Nàìjíríà máa pa ọmọ wọn lọ. Gbogbo ẹ̀yin abiyamọ ayé dà? Ẹ jẹ́ káwọn abiyamọ ọ̀run ó sùn. Ẹ já lọ ẹ̀yin abiyamọ ayé. 2020, gbogbo wa là ń ké, là ń sọkún, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló ti ń kàfé fáwọn kílẹ̀ àwọn lẹ́nìí. All the politicians in Yorùbá land láti 1999, ó rere wo ló ti tọ̀dọ̀ wọn jáde tẹ́tìrí? They know. Wọn fẹ́ kó wáyé ní tọ́pọ̀lọpọ̀ nínú wọn bá ní pé kó wọ́n sọ fún wọn ní wọ́n mọ̀, but they don't want it to happen. Wọ́n fẹ́ kó wáyé. Kí ni èrè ìdíwọ́? Torí wípé wọ́n mọ̀ wípé tí orílẹ̀-èdè mi bá dúró, tí í ṣe Yorùbá tó ṣorísun wa, ohun rere yóò wù jáde. Àtọmọ aláìní baba, àtọmọ tó ní baba, àtẹlẹ́ tí ò ní ìyá, òun náà yóò jẹ èèyàn láyé. Ẹja flashback. Gbogbo àwọn tó já kànga rẹ̀ sì mọ́ wa lọ́wọ́ lẹ́nìí, tó ń wùwà gẹ́gẹ́ bí ọmọ àlè, bí akótilétà, bí arúgbó ọmọ, ẹ lọ wádìí bàbá wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, bàbá wọn ò kọ́lé. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ilé family ní bàbá wọn ló ń gbé ní Awólọ́wọ̀ ti lọ grab wọn, ló ti sọ wọ́n sílé ẹ̀kọ́ ọ̀fẹ́. Lọ́pọ̀lọpọ̀ wọn ti majority àwọn Igbos, majority àwọn Fúlàní and Hausas, ilẹ̀ Yorùbá ń bíbẹ̀, ẹ̀kọ́ ọ̀fẹ́ Awólọ́wọ̀ náà fi dìde. Ọmọ kò jẹ́ nǹkan kan, ọmọ atẹrọ̀fọ̀ dìde ni wọ́n, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Awólọ́wọ̀ panẹ́pìtì ara wọn, ó gbọ̀n wọn fúlẹ́ fúkẹ́fúkẹ́, ó panẹ́pìtì ara wọn, sọmọdé èèyàn tán. That is why wọ́n mọ̀ pé tí Yorùbá lè ṣe bá dúró, tí Yorùbá bá dá dúró, ohun rere yóò wù jáde. Aláàdọ́dọ̀ ọba kan, mi ò lè gbàgbé ọ̀rọ̀ yẹn. Ó ní ẹ̀yin ọmọdé yìí, ó kọ́kọ́ sọ pé lẹ́yìn ọmọdé wọ̀nyí, ẹ̀ ń pariwo Yorùbá nation, Yorùbá nation, ibo lẹ fi Nàìjíríà sí? Àwa ní bó ṣe ń ṣe wá ní Nàìjíríà ṣàìwò eléyìí ó ti wó, tọ̀hún ó ti wó, ìkíní kan ti wó. Àwa bẹ̀rẹ̀ sí dárúkọ gbogbo company Awólọ́wọ̀ táwọ́lọ́wọ̀ dálẹ̀, Oòduà Textile tó wà ládó PM, National Bank PM, Cocoa House PM, Olùwà Glass PM, Oòduà Investment PM. Àwa bẹ̀rẹ̀ sí dárúkọ ẹ̀. Ó wá ní ìsókè, ẹ fẹ́ fọ́ ìkòkò ọbẹ̀ àwọn àgbààgbà, ẹ̀yin náà fẹ́ máa jẹ kẹ́ máa mú. Nígbà tí gbogbo ẹ̀ bá dàbẹ́ yẹ, ẹ fẹ́ kí ìgbà ayé Awólọ́wọ̀ nígbà ayé Western Region kó padà wá, tí ò ní sí who is who again, gbogbo wa wà bákan. Ẹ́ ta ló máa ṣí géètì fún irú àwa báyìí? Torí nígbà tí ẹ̀yin ọmọ ìsìn táwọn òyìn tẹ́ bá ti lówó lọ́wọ́, tẹ́yin náà wọ òkè, ìgbéraga máa wọnú ayé yín. Àìtí rí owó lọ́wọ́, àìtí rí jájẹ gan ṣì ń fipá mú yín náà ní. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ́ bá ti jájẹ, tẹ́ ti rí jájẹ, tẹ́yin náà kọ́lé, tẹ́ ń gun mọ́tò, ìkàkẹ́ ò ní wọ̀ yín dì í, torí tí òun ò fi gbàgbọ́, tí ò fi support Yorùbá nation nìyẹn. Kò fẹ́ kí àwọn tó ń bọ̀ lẹ́yìn wọn. Àwọn tó ń bọ̀ lẹ́yìn wọn, wọn ò fẹ́ kẹ́ ṣe rere. Adájọ́ ọba kan náà, àgbàlagbà tẹ̀lé lè kíjọba, ó ní mo ní daddy, mo mọ̀ yín dáadáa náà, ó pẹ́ jù tẹ́ ẹ bá lóṣù 2 lórílẹ̀‐èdè burúkú tá a jọ wà yìí, ẹ ló bí oṣù 6 ní Amẹ́ríkà. Ó ní yes bàbá, ṣé èèwọ̀ ni kí àwa náà máa gbádùn bí àwọn Amẹ́ríkà ṣe ń gbádùn? Mi ò débẹ̀ rí sà, but àwọn tó lọ tó débẹ̀, wọ́n sọ fún wa wípé ohun tó àwa ní tọ́lọ́run yọ̀ọ̀dá fún wa, Amẹ́ríkà ò ní, pé ọ̀dọ̀ wa dàbí gbàtẹ́nìyàn bá wà nínú ilẹ̀ ọlọ́ràá, ọ̀dọ̀ wọn lọ́run dàbí ilẹ̀ aṣálẹ̀ sà. Ó ṣe wájú àwa tá a wà ní ilẹ̀ ọlọ́ràá là ń gbégbé ayé aṣálẹ̀, táwọn tó wà nínú ilẹ̀ aṣálẹ̀ tó ń gbégbé ayé ọlọ́ràá. Ó ní ókè, Ìwọ yóò fọ́ ní ìṣẹ́ṣẹ́ wọn náà pè ní Bàbá Èkìtì ẹ́ onílò wá ṣe wá báyìí sí mi. Oníṣẹ́ wọ́wọ́ yìí, ṣé ìka yìí dọ́gba? Mo ní rárá, kò dọ́gba sa. Ó ní ẹ̀hẹ́n, a máa rí ẹni tí ò lówó, ẹni tí ìyà ń jẹ, a máa rí olówó, a dẹ̀ máa rí ẹni tó ń tọrọ jẹ, bẹ́ẹ̀ la máa rí wèrè ọjà. So bó ṣe yẹ kó rí nìyẹn. Mo wá bí wọ́n léèrè question kan. Mo wá ní, "Daddy, ṣé àwọn Amẹ́ríkà tó ń gbádùn yẹn, ṣé ìka wọn dọ́gba ni? Àbí bá àti ẹ̀dá Amẹ́ríkà rí, tá àdé London rí, tá àdé Canada rí, aṣá àwọn wò nínú fíìmù, bí ìka wa ṣe rí ní ìka wọn ṣe rí, ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ ní colour. Bí ìka wa ṣe rí, bí ọwọ́ wa ṣe rí, ojú méjì náà níbi títí wa, ìwò imú wọn náà méjì ní, etí méjì náà ní, wọ́n ní irun wọn lè yàtọ̀ ju títí wa sà." Bàbá yẹn ní kò lè yé mi. Ìyẹn ni wípé we have a greedy leaders in Yorùbá land. They know the truth. Ẹjá sọ̀rọ̀ síbi tọ̀rọ̀ wà. Election tó fẹ́ ṣe lọ́la yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti gba millions of naira. Ẹni àmọ̀rí ìbá àkú lọ̀rọ̀ wọn, ẹni àmọ̀rí àmọ̀rí ìbá àkú. Ẹjá think, ẹjá ronú jinlẹ̀. I did not talk to anybody. Mo sọ̀rọ̀ mi general kí gbogbo ọmọ Yorùbá lè kẹ́kọ̀ọ́ nú ẹ̀, ká lè mọ the next thing to do. Bẹ́ẹ̀ kúrò l'Ékòó, ẹ lọ sí Ìbàdàn. From Ìbàdàn, ẹ wá lé Ifẹ̀, kẹ wá sí Ọ̀ṣun, kẹ wá sí kí láti porúkọ ìlú yìí, Oǹdó, Àkúrẹ́, Adó Èkìtì, Abẹ́òkúta. Àwọn wo ló ń talẹ̀ fáwọn àjòjì ń bẹ̀? Sulaiman Rasheed, you are welcome, sir. Taiwo Ẹdúnjọbí, yóò dára fún ìyá mi Yétúndé Monísọ́lá Ọlágúnjú Kẹ́hìndé, ẹ rí ànúgbà. Ẹ jẹ́ sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Àwọn wọn ló kó wa lé ọwọ́ àwọn ẹni bí tó fi jẹ́ wípé bó ṣe ní pé Yorùbá kàwé tó, Yorùbá ló pọ̀ jù nínú security lẹ́nìí, Yorùbá ló pọ̀ jù nínú ọlọ́dẹ. Ọlọ́dẹ ọ̀tọ̀ ní security o, security company ọ̀tọ̀ lọ́lọ́dẹ tó ń ṣọ́ àdúgbò, ọ̀tọ̀ lọ́lọ́dẹ tó ń ṣọ́ ilé. Bẹ́ẹ̀ láyé àtijọ́, àwọn wọ̀nyí la máa ń gbà sílé pé wá, God, come and be my security, wá jẹ́ guide mi. Yorùbá ló kù tó ń ṣe lẹ́nìí. Wọ́n ti pa wá tì. Tẹ́ bá dé north, èèyàn kan máa gbowó ní local government, a máa gbowó ní state, a tún máa gbà ní federal. Àìmọye àìmọye ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa mọ̀, tí àwọn àgbààgbà yẹn mọ̀. Àgbààgbà tó bá fẹ́ sọ tó dó ọ̀rọ̀, wọn á di tẹ̀bó, èyí tí wọn bá rí pa wọn lé sájò. Ọmọ Yorùbá, ó tó àkókò láti jí. Anything that Nigeria organize kò lè sọ èso déédéé fún ìran Yorùbá. Ẹ má jẹ́ àfọ̀rọ̀ sábẹ́ àwọn sọ ọ̀rọ̀ eléyìí. Wọ́n ṣe pé wọ́n fẹ́ gba ilẹ̀ wa o, wọ́n fẹ́ gba Èkó, wọ́n fẹ́ gba Ògùn o, kò sí ní tó kàn mí o. I'm not a politician, but mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ilẹ̀ Yorùbá gangan, iṣẹ́ ọmọ Yorùbá ní àṣẹ lórí ẹ̀. Èkó tá à ń sọ yìí, ṣé ọmọ Èkó gangan ní àṣẹ lórí Èkó? Ṣé ọmọ Ọ̀yọ́ ní àṣẹ lórí Ọ̀yọ́? Ọ̀dọ̀ wa bíbẹ̀ náà ti máa jẹ governor, tí sergeant àwa láti north tá máa harass governor wa tí ò tó bẹ́ẹ̀ ní ilẹ̀ Haúsá lọ. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ají, ẹ jẹ́ arántí ọmọ ẹni tí à ń ṣe. Èyí tó gbé jáde kọ́ ni solution. Gbogbo abiyamọ ayé, ẹ dìde. Ohun tó lè mú kí ìrọ̀rùn ó wáyé yín, ọ̀pọ̀lọpọ̀ nínú yín, oòrùn tó ràn lẹ́ni ní Èkìtì bíbẹ̀ lẹ́ni, ah, tẹ́ bá ní kó tó bá jẹ́ pé Ọlọ́run jọ tí kì í ṣọba láàánú ni, ah, ọ̀pọ̀lọpọ̀ ní ìbáṣọ́ ti ẹ̀jẹ̀ bí òòrùn yẹn ṣe lágbára tó. Ìyá mi Bọ́lájòkó Bídèmí Stephen Ido, you are welcome. Nínú wàhálà kókó jànjàn, kọ́mọ lè jẹ, káyà lè jẹ, kí lè lè tòrò lẹ́fẹ̀ẹ́ rán ọmọ lọ léèwé. Ẹlòmíì, tọmọ ẹ̀ bá wà ní school, tọmọ ẹ̀ bá ní kó kíyà ohun tó gbé fóònù ẹ̀, tó bá ti ní pọ́nmọ yẹn ló ń pè, ohun tó máa bọ́ jáde láyà ẹ̀ gbà pé ọmọ ẹ̀ nílò owó. Àmọ́ mi, mo kàn ní kéèké yín ni, daddy, mo kàn ní kéèké yín ni. Kò sí tí Yorùbá fi rọrùn ṣe nínú pákáleke, nínú fìkanrọ́ kan, nínú nákàtà kí mi ò tó wọlé, nínú agídí ní Yorùbá fi ń lògbà nínú Nàìjíríà. Ọlọ́run dẹ̀ dá wa pé o, Ọlọ́run dá wa tògótògó, Ọlọ́run dá wa pé, Ọlọ́run dá wa tògótògó, Ọlọ́run dá wa pé, Ọlọ́run dá wa tògótògó. Ẹni tó dá wa ò dẹ̀ dá wa torí ìyà, ó ṣe wá lóore, ṣùgbọ́n àwa ò ṣera wa lóore. Majority àwọn leader yẹn, let me call it majority of the politicians in Yorùbá land, the Ojelus in Yorùbá land, wọ́n mọ̀ 99 constitution yẹn, wọ́n mọ̀, wọ́n mọ̀ o, wọ́n mọ̀ pé ìbànújẹ́ ló jẹ́ fún ìran Yorùbá, ṣùgbọ́n nítorí pé àwọn rí owó títí wọ́n gbé mẹ́. They know that is why they did not support Yorùbá nation. Pé tí free education bá wọlé, tí ọmọ mẹkáníìkì náà graduate ní ìrọ̀rùn, ta la fẹ́ máa lò gẹ́gẹ́ bí tout? Ta la fẹ́ máa lò gẹ́gẹ́ bí thug? Ó yá, ẹ kó bọ̀ fún wa, ẹ lọ pa wọ́n, ẹ lọ dà wọ́n dún bẹ́ẹ̀. Ta la fẹ́ máa lò ẹ́? Ta la fẹ́ máa rán níṣẹ́ dé torutoru? Ẹlòmíín dẹ̀rẹ́, torí wípé làákàyè ti jọba, ó ti sọnù. Tó bá ti rí ₦50,000, ọpọlọ orí ẹ ti dàrú, kò mọ nǹkan tó ń ṣe mọ́.
Wọ́n á rán níṣẹ́ dé tòrutòru, á dẹ̀ fi rọrùn á fi jẹ́, á fi rọrùn á fi jẹ́ o. Wọ́n mọ̀ pé nígbà tọmọ tailor náà bá graduate tó ní PhD, tọmọ tailor náà ń ṣiṣẹ́ níbi tó dára. Àwọn bàbá wa ìgbàanì, àwọn brother àgbẹ̀ ní bàbá tó bí àwa. Èmi tẹ́mi bá yín sọ̀rọ̀ yìí, kì í sọ̀rọ̀ àwàdà, kì í sọ̀rọ̀ ẹnu. Inú oko kòkó náà bí èmi sí, inú oko ajé, inú oko kòkó. Wọ́n wọ kòkó lọ́wọ́ ni náà ni mo gbá ìyá yẹn ní kù gbẹ́m. Ewé ọ̀gẹ̀dẹ̀ dẹ̀ bẹ́ ewé ọ̀gẹ̀dẹ̀ wọ́n bẹ́lẹ̀, ìyá dẹ̀ yàgbẹ́ bẹ̀ inú oko kòkó. Ṣùgbọ́n program Awólọ́wọ̀, free education Awólọ́wọ̀, ó jẹ́ kí bàbá mi náà lè fọwọ́ sọ̀yà pé èmi náà ní graduate tó ní PhD. Tí n bá sọ wípé nígbà yẹn lọ́hùn, wọ́n ní kí bọ́dà mi wá kó wọ́n fún ní scholarship ṣe kó wá gbé ní Germany, ó yarí pé kí ló ń fẹ́ lọ ṣe ní Germany, kí ló ń fẹ́ lọ, kí ló ń wá lọ sí Germany tí ò sí níbi tó ń wà yìí. Ọmọ Ọbásanjọ́ ni mí, ìyá mi àtàtà, àṣírí ẹ̀kọ́ ìtúlójú ewé, àṣírí yín ò ní tú. Ẹ káàbọ̀ bọ́dà mi, ẹ káàtàrọ̀. Ó ní kí ló ń fẹ́ lọ ṣe ẹ n tó ń wá mi báyìí di pátápátá, kó ń ṣe oṣù 6, oṣù 2 lọ́hùn, kó má bọ̀ lé. Àbúrò ìyá mi tẹ̀ dídí yarí, tó bá ti lọ sọ́hùn, tó bá ti lóṣù kan, ó sábọ̀ mi báyìí nìyẹn. A ní láíláí, ṣebí ìlú ọ̀ní gbogbo wa ń wọ̀nà àti sálọ yìí là ń wọ̀nà láti sálọ. In the olden days, àwọn èèyàn ní kí n máa ó lè yí ọmọ tí bàbá mi kó sí secondary school at a time. Ẹ mọ̀ pé wọ́n máa ìbọn bọ́ bá ṣe ṣiṣẹ́ oko tó ń gbà yẹn lọ́run ló ṣe máa rí owó kòkó, tí kòkó ẹ̀ máa pọ̀ rẹpẹtẹ. Tó bá dẹ̀ jẹ́ iṣu ní rẹpẹtẹ, ìrọ̀rùn ní. Awólọ́wọ̀ ṣẹ ó ṣẹrú dọ́mọ̀ ẹni tí òrò pòun lè ní graduate nìní. Ọmọlúkà àjọ̀nú sọ̀rọ̀sọ̀rọ̀ yóò dáa fún ọ. Ọ̀tá máa jẹ̀bi lórí ayé ẹni. Àwọn bàbá yẹn wá dúró tọ́mọ máa ṣe graduate, wọ́n á gbọ́n yẹn máa ṣọwọ́ lélẹ́yìí, wọ́n á cross ọwọ́. Àwọn máa gbọ́ ìyá mi tòkàtòkà, ìyá mi tòkàtòkà. Àwọn ọmọ àgbẹ̀ easily graduate with ìrọ̀rùn. Ṣùgbọ́n lóde òní, ọmọ professor gan, ṣé professor tó ń gba ₦150,000 lóṣù, tí councillor ti ń gba almost 2 million, 3 million? Ẹ̀jẹ̀ ó jẹrọ ayé wẹra wa. Inú aṣálẹ̀ ní gbogbo àjọ wa. Ìkan lè jù kan lọ, ó lè jura wọn lọ, ṣùgbọ́n kó tó lọ máa yẹra wa, kí èmi àtẹ̀yẹ jọ mọ̀ pé inú aṣálẹ̀ ní gbogbo wa jọ wà. Bàbá kan sọ̀rọ̀ lẹ́ni ní àdúgbò bíi tí mo wà yìí, à ń pè bíbá ní government rejected area. Ṣẹ́rí bàbá yẹn ní ògo tí Ọlọ́run gbélé Yorùbá lọ́wọ́, tó bá jẹ́ pé Yorùbá arílò, kò yẹ kán rí mọ́tò, kò yẹ kán rí ẹni tó yí máa lo mọ́tò 2019, kò yẹ kán rí ẹni tó máa. Bàbá yẹn bẹ̀rẹ̀ látòrí 2017 sókè, kò yẹ kán máa rí ẹni tó máa lo mọ́tò 2017, 2018, 2019, 2020. Pé ògo ó ní inú owó la wà, inú owó, inú ìgbádùn. Mo ní bàbá, inú ìgbádùn kẹ̀ tí tọ́rọ̀ ò ti bá kọ́bọ̀ ńlẹ̀ yìí. Ó ní bóyá ó lóun ò lè pè ní ẹ̀gún. Ó ní but we have a bad leaders. Are you one of the bad leaders? Tẹ́ ẹ fẹ́ kí ògo Yorùbá ó sọ̀rọ̀, tẹ́ ẹ ń kó wa wọnú Nàìjíríà lọ. You protect Nigeria, you protect Nigeria, you use Yorùbá to protect Nigeria because you want to achieve something. Ó gbàgbé ọjọ́ ọ̀la. Ẹjọ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ rántí ọjọ́ ọ̀la, ẹ jẹ́ rántí ọmọ ẹni tí à ń ṣe, ẹ jẹ́ padà lẹ́yìn wọn. Kò sí ohun kan tí Nàìjíríà lè gbé kalẹ̀ tó lè so èso rere nínú ayé wa. Àwọn tó kàwé, tó kàwé, tó ka inú, tó ka ẹ̀yìn, tó ka òfin tẹ́ ń pè ní constitution, tó jẹ́ pé confusion ni. It's not a constitution, it's a confusion. Wọ́n sọ wípé the number one enemy that Yorùbá have, òun ni ìwé òfin yẹn. Ìyá mi Gabriel Olúṣòótọ́, you are welcome. Ẹ rí àánú Ọlọ́run gbà. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn mọ̀, ṣùgbọ́n igbe kò kàn mí, kò kàn mí náà ń ké. Igbe kò kàn mí, kò kàn mí náà ń ké. Wọ́n ti yó. Bí ìyà bá jọmọ Yorùbá, kò kàn wọ́n. Wọ́n ti yó. Bàbá ń pọmọ Yorùbá lẹ́kún, kò kàn wọ́n. Ìbànújẹ́ kan kò kàn wọ́n. That is why you see it. Gbogbo gbogbo tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, bó ṣe ń fọmọ ológo orúbọ ní ilẹ̀ Yorùbá, kò kàn wọ́n. Ṣùgbọ́n tí ènìyàn Yorùbá ní pé atanibásùn ẹ̀ẹ̀kan ló mọ́, wọ́n ní iná èsìsì kì í jóyàn lẹ́ẹ̀mejì. Kí ló dé tí Yorùbá fi wá ń jẹ́ kí iná èsìsì ó jó wa lẹ́rẹ̀ 20, lẹ́rẹ̀ 30? Àwọn tó ń tàn wá, tó ń bayé wa jẹ́, àyè tó ń sátẹ̀lé wọn lẹ́yìn. Ṣé òṣì náà ni? Mummy, daddy, ṣé òṣì náà ni? The 20,000 you collect 4 years ago, kí lẹ fi ṣe mà? Okay, you are one of their agent. 200,000 tẹ́ ẹ connect, kí lẹ fi ṣe? Ẹ tẹ́ ẹ wá rò pé 200,000 tó gbé, 500,000 tó gbé lẹ́yìn lọ́wọ́, kò kọ́ ilé parí kábàdì sọ kíkan. Ẹ mọ̀ pé 500,000 tó fún yẹn, 200,000 tó fún yẹn, 100,000 tó fún yẹn, wọ́n fi expand, increase ìyà nínú ayé yín ni, ìṣẹ́ nínú ayé yín ni. Ẹ mọ̀ pé ọ̀jẹ̀lú tó ná 100 million, 100 billion lórí pé ó fẹ́ dé ipò, tó bá dé ipò yẹn tó, owó yẹn ló kọ́kọ́ máa gbà.
Òṣòwò nídẹ̀ ń jèrè, á kó èrè, á tún kojú owó. Ó yẹ kájọ nílẹ̀ àtàyè o. Tó bá jẹ́ pé lóòótọ́ ni Yorùbá ní ọgbọ́n, la ní ìmọ̀, la ní òye. Ìjó tẹnìyàn jó ní àná tí ò rẹ́ni kí n pé à ó mọ̀ ọ́ jó, tàbí orin tẹnìyàn kọ tí ò rẹ́ni bá ń gbé, tó tún wá dé ní, tó tún wá mú orin ọ̀sẹ́nu, ó yẹ kó mọ̀ pé orin tó ń kọ lánàá tó ń wò rè èèyàn bá ń gbé, èní náà ní tó ṣẹlẹ̀ lánàá ló tún máa ṣẹlẹ̀ lénìí. Bàbá mi, mo yin Olúwa, ẹ kútú yìí, ẹ rí àánú gbà, ojú òní tì yín. Ìrànlọ́wọ́ Ọlọ́run á dìde fún yín níbi tẹ́ ò léèrò. Ẹ ṣe omi, ojú òní tì yín sà. Ó ṣe wá jẹ́ ijó kan là ń jó lójoojúmọ́. Mo ní tá a bá fẹ́ ṣòṣèlú, ẹjẹ́ àgbàlẹ̀ wa, ká tẹ̀ fira wa dára tó wù wá. Àmọ́ pé n tó ń bẹ ní ilẹ̀ Yorùbá, àwa la ní. Àmọ́ wípé òfin tá ó tẹ̀lé, àwa fúnra wa la máa ṣe. Kì í ṣe pé káwọn òkè ọ̀hún wọ́n wá kó ìwé òfin lé wa lọ́wọ́, tí ìwé òfin yẹn dẹ̀ sọ wípé gbogbo tó ń bẹ ní ilẹ̀ wa, àwọn ló ní. Àwọn tó dẹ̀ jẹ́ àgbààgbà wa tó fà mọ́ra, wọ́n fọwọ́ ra wọn lórí pé yes. Mo máa ń sọ Yorùbá lọ́mọ tó lọ tó ní odidi Baba Sala bread. Inú mi dùn, ẹ̀yin bàbá bàbá tẹwà níbẹ̀, ẹ máa gbọ́ Baba Sala bread ńgbà ẹ lọ́hùn. Èkìtì àti Iléṣà mọ́ǹdó, àwa la máa ní àwọn búrẹ́dì tó bá gùn, tó jẹ́ pé kó tó gbé ńlẹ̀ wàá mọ̀ kó gbé nǹkan láyé ìgbà tí búrẹ́dì sì ń jẹ́ búrẹ́dì. Ìyá mi Júmi ẹ awopọnmilé, àánú Ọlọ́run á fọ̀ nínú ayé yìí. Baba Sala bread, àwa la ní o. Fúlàní wá gbà lọ́wọ́ wa, wọ́n wá gé orí ẹ̀ níbi ìpa orí ẹ̀, wọ́n wá gé fọ́mọ Yorùbá. Ẹgbà wọ́n wá mélèé tó kù lọ, àwa la dẹ̀ ní. Wọ́n gbẹ̀tọ́ Yorùbá lọ́wọ́ Yorùbá. Àwọn ọba wa dákẹ́, wọ́n wòran. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá dákẹ́, wọ́n wòran. Ẹ gbọ́, kí ni impact Afẹ́nifẹ́re nínú ayé ọmọ Yorùbá? Let us say the reality. Ẹ wo, ẹni tá bá gbá létí ló mọ̀ pé wọ́n gbá létí o. Ẹni ìyà jẹ mọ̀ pé ìyà jẹ òun. Ẹni ìyà jẹ ó mọ̀ pé ìyà jẹ òun. Ẹni dẹ̀ ń gbádùn mọ̀ pé òun gbádùn. Akọgun Ìgbòho Òòṣà, you are welcome. Ẹ rí ànúgbà. Abíọ́dún Monday, ìbànújẹ́ ò ní wọnú ayé yín. Ẹni ìyà jẹ mọ̀ pé ìyà jẹ òun. Ṣé bí Yorùbá ó ṣe máa ba lọ́rẹ̀? Ẹjẹ́ arántí ọmọ ẹni tí à ń ṣe, kí gbogbo wa ká lọ ká tẹ̀ lọ béèrè ìtàn. Wọ́n ní tọmọdé ò bá bàtàn, á bá àrọ́bá, àrọ́bá sì rè oní bàbá àtàn. Ṣé ìpilẹ̀ṣẹ̀ wa rèé? Kí ló dé tí àwọn tí ò ní ògo tí wọ́n rí ògo lò, tí àwa tá a ní ògo tá a rí ògo lò? Ẹ jẹ́ bi ra wa léèrè. Gbogbo ilé ìtajọ ṣe is not the way out. The way, only the solution, the solution, the solution tí ògo wa máa fi bú jáde, the solution òun náà ni orílẹ̀-èdè wa tí ṣe orílẹ̀-èdè Yorùbá. Ṣé ẹ rí gbogbo tẹ bá bí ọmọ tí yóò bá kàwé, ìyẹn ò ní kógo ẹ̀ ó mọ̀ fọ̀mù. Ṣùgbọ́n Nàìjíríà ló sọ ọmọ ológo dá láì máa ṣe. Nàìjíríà ló sọ ọmọ ológo dẹni tó ń ti wheelbarrow káàkiri. Ẹ lọ́wọ́ gbogbo àwọn tó gun ọ̀kadà ọ̀kadà. Nígbà tí ẹni tó ní PhD lọ́wọ́ tó lọ ń gba ìsọ́mẹ̀tì ọ̀kadà lórílẹ̀‐èdè táwa yìí náà ni o. Ọlámilékan Sóbò, ẹ rí àánú gba. Ìyá mi Fúnmilọ́lá Grace, orí ọ̀fẹ́ Ọlọ́run ò ní síkúrò nínú ayé yín. Bàbá mi ṣe gbẹ̀kú Olúgbénga, ẹ ṣe, àánú Ọlọ́run á fọhùn, ìbànújẹ́ ò ní kẹ́gùn sọ́dọ̀ yín, kò tí ẹ̀ ní yálé yín ni. Ẹni tó ní PhD sà, tí bàbá kún mú tọ̀tún, ó bọ́ sí tòsì, bàbá wọn fọ́, màmá wọn fọ́, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn owó gúrúmì náà fi rán ọmọ jáde léèwé. Ó wá dẹni tó lọ gba ìsọ́mẹ̀tì ọ̀kadà kó lè survive. Not all of us ló máa jalè. Mo èmi àti bọ́lá mi kájọ ń sọ̀rọ̀, jẹ́ kí n akọ́gun òòṣà, akọ́gun òòṣà ni. Ó ní majority àwọn ọmọ tó ya criminal síta, tó jalè lẹ́ni ìlú ni, ọ̀pọ̀lọpọ̀ wọn fetí gbọ́ billions of naira, billions of naira, billions of naira, billions of naira, tí ò dẹ̀ sí kankan tó ṣe sí. Ìgbẹ́jọ́ Nàìjíríà, tẹ́ ẹ bá jalè, tẹ́ ẹ bá jí ₦50,000, tàbí tẹ́ ẹ lọ tẹ́ ẹ jí iṣu wú, bó jẹ́ ewúrẹ́ lẹ gbé, tẹ́ ẹ bá lè grab yín tó dé court, wọ́n á ní ìwọ ìyá sọ ẹ́ sí ẹ̀wọ̀n 20 ọdún tàbí 30 ọdún pẹ̀lú iṣẹ́ àṣe kárakára, pẹ̀lú iṣẹ́ àṣe kárakára. Ṣùgbọ́n tó bá jẹ́ àwọn the international thief thief, the international thief thief tán ní grade bóyá ₦20 billion or ₦200 billion lóko, tẹ́ máa máa dá ẹjọ́ wọn, bóyá oṣù 6 náà fi ṣẹjọ́ yẹ, wọ́n á ní wọ́n sọ sẹ́wọ̀n ọdún 2. Wọ́n wá pẹ̀lú oṣù 6 tó fi ṣẹjọ́ tó ti fi mú sínú detention. Tí irú àwọn bẹ́ẹ̀ bá máa jáde lẹ́wọ̀n, ijó àti ìlú ni wọ́n á tún máa àǹkárá lọ pàdé wọn. Ṣé ìgbé ayé tàbí afẹ́jọ́ máa gbé lọ nìyẹn? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ jí. Kò sí product kan tó jáde tí Nàìjíríà organize tó fẹ́ fọ wa. Ẹ má jà parọ́ fúnra wa. Tó bá tẹ̀ wá, ẹ má jà tanra wa. Ẹ já jí, ẹ já jí o, ẹ já jí o. Àkókò yìí kì í ṣe àkókò oorun fún wa. Àkókò tá a máa kéde tá a fẹ́ rèé. Àkókò tá a máa gbára wa rèé. Àkókò tá a máa fẹnu ara wa kọ méje pé ìbànújẹ́ kì í ṣe títí wa. Yẹ ambassador, mo rí yín o. Ẹ rí àánú gbà o. Ojú òní tí yín, bàbá mi o. Ọ̀túnba ẹrù òbodò, Abudu John Ẹrú Òbodò, erin lákàtàbú, ẹkọ ọkọ gbogbo wọn. Ẹ ṣé, ẹ ṣé. Bàbá mi ambassador nínú òní, ẹ rí ànúgbà. Pastor Emmanuel tó gbé yẹ àná tí yìí ò ní gbẹ, bàbá mi kò ní gbẹ. Ẹ máa bá wọn sọ̀rọ̀. The only way, the only solution, Ọ̀túnba Ẹrú Òbodò, the only way, the only solution ní ká ní orílẹ̀-èdè títí wa. Nàìjíríà ti pa ohun rere mọ́ wa lára. Ó dàbí ìgbà téèyàn bá ní ẹwà tí ọmọ ológo wà nínú àhámọ́, bí ìgbà tọmọ ológo tó wà nínú àhámọ́. Ṣé ẹ mọ̀ pé tọmọ ológo bá wà nínú àhámọ́, tọmọ ológo bá wà nínú àhámọ́, kò sí ibi tó ti máa rí ògo yẹlò. Àrà tó wà nínú ẹ̀ á kú mọ́ nínú ni. Ṣùgbọ́n tó bá lórí ọ̀fẹ́, tó ní òmìnira, tó ráyè ìyàn sọ́tún, tó yan sósì, á dára. Yorùbá ò rí àràdá o, àrí àràdá. Lóòótọ́ náà sọ wípé ilẹ̀ wa ń ṣàn fún wàrà, ó ṣàn fún oyin. Ẹ̀já jọ bira wa léèrè, ilẹ̀ wa tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin, oyin ọ̀hún dà? Wàrà ọ̀hún dà? Ọmọ Yorùbá ò rí oyin lá, bẹ́ẹ̀ náà ni àrí wàrà jẹ́, torí pé wọ́n mọ̀. Mo kàn dúró ló ní ọwọ́ ìrọ̀lẹ́, mo wá ń wò tó gbogbo ohun tó ti sọ sẹ́yìn, tó ti sọ sẹ́yìn. Wọ́n mọ̀ pé program tí Awólọ́wọ̀ ṣe é lẹ̀, program àwọn mẹ̀kúnnù ni, majority program ni tó máa ṣe gbogbo ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní àǹfààní. Alábàjọ wọn ò fẹ́ kárí kọ́mọ aláìní orí jẹ, wọn ò fẹ́ kọ́mọ aláìní orí mu. Wọ́n sọ gbogbo ọmọ Yorùbá di bábíàlà. Ẹ̀ṣẹ̀ wo ní Yorùbá ṣẹ̀ wọ́n? Yorùbá ló gbá wọn lẹ́yìn o. Ẹ lọ wádìí wọn dáadáa. I repeat it again. Ìyá mi Esther Adétóun Ewétúgà JP, abiyamọ tòótọ́, ìbànújẹ́ òní kan yín màmí. Ẹ lọ wádìí wọn dáadáa, ẹ lọ wádìí. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, bàbá wọn òrò ilé family ni bàbá wọn kú sí. Ẹ lọ wádìí. Kò tí ì tó àkókò tá a máa dárúkọ wọn. Àwọn tá a mọ̀, àwọn tó pè tán wọn, tó sọ ìtàn wọn lójú wa, táwa náà fi sọ́wọ́ ọ̀tún tá a fi jẹun. Ilé family ni bàbá wọn kú sí. Yorùbá ló sọ wọ́n dé ènìyàn ńlá. Àwọn Yorùbá tó dòní, àwọn ọjọ́ ọ̀la Yorùbá tèní, ọjọ́ ọ̀la Yorùbá tèní, majority of them wà lórí ọ̀kadà lọ́wọ́lọ́wọ́. Majority of them wà níbi tó ti ń ṣe yahoo. Majority of them wà nílé tó modernize ẹ̀, wọ́n sọ di olóṣó. Tẹ́ bá gbọ́ táwọn ọmọ yẹn bá sọ èbó, ẹ mọ̀ pé Ọlọ́run jogún ìmọ̀, ó jogún òye fún wọn. Nàìjíríà ò jọ́ rí lò. Àwọn àgbààgbà wa dẹ̀ sí dandan àfi tá a bá dó nínú Nàìjíríà, torí pé àwọn owó ń wọlé sápò wọn, àwọn ń gba contract tí wọn ò ní ṣe, tí wọ́n á ti gbowó ẹ̀. Ọ̀nà kan wà lọ́dọ̀ wa ń bí báyìí, ọ̀nà kan wà lọ́dọ̀ wa ń bí báyìí, from Adó to Ìwòròkó. Ṣẹ́gun Òní ló bẹ̀rẹ̀ ẹ̀ tó Ifaki wọn, ìyẹn ò parí ẹ̀kọ́ tó lọ kó tó lè dànù. Ọ̀rẹ́ mẹ̀kúnnù dé, ọ̀rẹ́ mẹ̀kúnnù Ifáyọ̀ṣe, òun náà tún rí award ẹ̀, ó lè òun náà tún parí ẹ̀ o. Bọ̀dá wa èjì ń jọ rice, òun náà tún dé, ó tún award ẹ̀. Ọ̀nà yẹn wọn àti parí ẹ̀ dì sí yìí o. Billions of naira ló ti lọ lórí ọ̀nà yẹn. That is how they are treating Yorùbá people. Síbẹ̀síbẹ̀, àwa dèdèrè ṣe ń tẹ̀lé wọn lẹ́yìn, a ṣe ń tẹ̀lé wọn lẹ́yìn. Tẹ́ bá ti gé báyìí tó ń sọ̀rọ̀, ọ̀rọ̀ dúdú máa ń tan ọmọdún tan Yorùbá o. Ọ̀rọ̀ dúdú tó bá ti sọ̀rọ̀ yẹn, àwa dàbí ká máa panu wọn lá. Gbogbo wa dẹ̀ tẹ̀lé wọn gọ́gọ́gọ́ gọ́gọ́gọ́, àti máa para wa torí títí wọn. Wọn àdẹ̀ ní títí wa rò. Ayé títí wa ò dẹ̀ ṣe, kò jẹ́ pàtàkì sí wọn, ṣùgbọ́n ayé títí wọn àwa gbèrú. Wọ́n dẹ̀ ń ba ayé wa jẹ́. Enough is enough, enough is enough. Mo ti sọ, tó bá jẹ́ ẹ̀gbọ́n mi, kó jẹ́ pé ìyá kan bàbá kan ló bí wa, tó bá gbà kó tí dìbò ẹ, Ọlọ́run ṣe ní tẹ̀ ní voters card, torí pé mo mọ̀ it's not a solution to our problem. Ẹ̀jẹ̀ tẹ́ fẹ́ ṣe, ìyá mi Fúnkẹ́ Ìyálájẹ́, you are welcome. Abraham Mẹ́wìlà, you are welcome. Awẹ́sẹ̀sán adára fún yín, bàbá mi. Àánú Ọlọ́run á wá gbogbo yín rí. Gbogbo ẹ̀yin tẹ́ dìde sí ọ̀rọ̀ Yorùbá Nation, àánú Ọlọ́run máa dìde, á wá yín rí. Ẹ̀ rìnà kórè láṣẹ Olódùmarè. Ìṣẹ̀dá àwa tẹ́ fẹ́ gbà kó nu oko ẹrú á dìde ìrànlọ́wọ́ sínú ayé yín. Ẹ rí wọn, ìgbìmọ̀ ọ̀tẹ̀ ni wọ́n máa tẹ́ ń ṣe. Àwọn làwọn sátẹ̀lé wọn lẹ́yìn gọ́gọ́gọ́ gọ́gọ́gọ́ gọ́gọ́gọ́. Ọ̀rọ̀ wa, ìyá kan sọ́nù kíní wọn, ó ní ṣe àti wá bí ajá gbàgbàgbà àti ẹdìyẹ ni. Tẹ́ bá ti da àgbàdo lẹ̀ báyìí, àsátẹ̀lé, àlọ́ máa dù, àlọ́ máa dù. Wọ́n máa da ìyà síta, wọ́n máa da ìpọ́njú síta, wọ́n máa da òṣì síta, pé nígbàkigbà táwọn bá nílò wa, tẹ́ bá ti fi atẹ́gùn díẹ̀ sí wa báyìí, àábò wọn ni. Ṣìkìtì lè rà máa bo ṣúgà ṣìkìtì. Tẹ́ bá ti lo ayé wa tán, ti mú tán fẹ́ mu nínú ayé wa tán, tán bá tún sí ìsì ẹ̀, wọ́n máa dojú ìjà kọ wa. Ó rọ̀ wọ́n lọ́rùn láti command ọlọ́pàá àti àmì ẹ lọ́pàá wọn. Ṣé kò rí bẹ́ẹ̀ ni? Báwí a máa kú.
Àdẹ̀wí ọ̀run là ń lọ. Ẹ ọmọ Yorùbá, ẹ jẹ́ àrántí ọmọ ẹni tí à ń ṣe. Àwọn tí ò tí yé lónìí, ẹ já lọ béèrè ìtàn. Ìgbé ayé wo làwọn bàbá wa ń gbé ìgbà yẹn lọ? Ọlọ́wọ́ fújà ni wọ́n. Tẹ́ bá ń gbọ́ ọlọ́wọ́ fújà, fáàrí ni. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn lọ́wọ́ kẹlọ́lẹ́, kẹlọ́ béèrè ìtàn. Fáàrí ni ayé wọn máa ní tó máa sọ pé ayé àgbẹ̀, ayé àjẹrọ̀run ni. Ṣé àgbẹ̀ gan ráyé jẹ lẹ́nìí? No. Wọ́n ti sọ ilẹ̀ Yorùbá, wọ́n ti sọ wá di aṣálẹ̀. Àwa ń gbé nínú ilẹ̀ tó ní ọ̀rá, àwa gbé nínú ilẹ̀ tó mú ògo dání, àwa gbé nínú ilẹ̀ tó adániwáyé mọ̀ọ́mọ̀ ṣe extra time lórí ilẹ̀ ọ̀hún, ṣùgbọ́n ayé wa ò mú ògo Ọlọ́run jáde. Kí ló dé? Ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá, kí ló dé? Kí lẹ̀ ń wò? Ẹ máa rántí wípé owó tẹ́ ẹ bá ní, ẹ ní gbé lọ sọ́run. Kábíyèsí Ọba Tadéláwó Adésọjí Adérẹ̀mí, bó ti nágbára tó tó lọ́wọ́ tó, kò gbé kankan, kò mú kankan lọ sọ́run bẹ́ẹ̀ o. Adékòó agbọ́júmọ́ ọba òye kan, bàbá yẹ nígbà tó máa kú, kò mú kankan lọ sọ́run, kò mú kankan lọ sọ́run o. Kábíyèsí ọba nípẹ̀dé, nígbà táwọn náà máa wàjà báyìí náà ṣe ṣe lọ, wọn ò mú kankan lọ. Ṣé torí owó? Ọpọlọ mo délé bàbá kan ní Ìjẹ̀bú Òde, mo ti gbàgbé orúkọ bàbá yẹn. Wọ́n wá ní àwọn Rolls Royce tá a bá ń bẹ̀ ń gbà yẹn lọ́hùn. Wọ́n ní bí Nàìjíríà ṣe tóbi tó, ọ̀dọ̀ àwọn mẹ́ta lẹ ti máa rí. Bàbá yẹn jẹ́ kan, bàbá yẹn nìkan ló ní mọ́tò yẹn ní gbogbo ilẹ̀ Yorùbá. Nígbà tí bàbá kú tán, nínú ilé wọn, níbi tí bàbá yẹn ń park mọ́tò sí, ó ti bú, mọ́tò yẹn ti bú. Àwọn ọmọ bàbá ṣoríire o, kò sí kankan nínú wọn tó yà síbẹ̀ mọ́. Bí mọ́tò bí márùn-ún ló wà ní bàbá yẹn níbi tí bàbá yẹn park mọ́tò sí. Àwọn mọ́tò ayé àtijọ́, bí àwọn mọ́tò 1960 tó fi ń lò gbàǹgbà yẹn lọ́hùn. Bí bàbá yẹn ṣe lórúkọ tó, kò mú kankan lọ sọ́run bẹ́ẹ̀. Tó bá jẹ́ torí owó yẹn lẹ fi ta àwọn ọmọ yín, tó bá jẹ́ torí mọ́tò ni lẹ́fi àwa tá máa daṣọ bò yín ní ọjọ́ ìkẹyìn rèé, àwa tá máa fún yín ní ẹ̀yẹ ìkẹyìn lẹ́ ń tà fún Fúlàní tí Fúlàní ń pa bẹ́ẹ̀ nípa ẹ̀ràn yìí. Wọn mú kankan lọ sọ́run o. Ọba Àdèlé, ẹ̀ṣẹ̀ màmí, nígbà tí bàbá yẹn náà máa kú, bó ṣe ṣọwọ́ rèé, ìwòwò la wálé ayé, ìwòwò náà la máa mú ló la máa bá padà. Àárí bàbá kan, mo pàdé bàbá yẹn, ó ní, "Ọmọ mi, mi ò gbàdúrà kí n lówó jù, ṣùgbọ́n kébi má pa mí, kébi má pa àwọn ọmọ mi, kí n lè bẹ́gbẹ́ pé." Mo ní kí ló dé wà? Ó ní owó àníjù ìmọ̀ dógún lẹ̀ ní tẹ̀yìn bá lọ tán. Àti lọ́wọ́ lẹ́nìí tó kú ní ilẹ̀ Yorùbá bí a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ilé òtòrò. Kò sí ní ta mú wálé ayé, kò dẹ̀ sí ní ta máa mú lọ. Tó bá jẹ́ torí owó, tó bá jẹ́ torí ipò, ọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ ipò, owó, ká máa rìn kílẹ̀ máa rọ́. If you remember Okotie-Eboh, Okotie-Eboh tó bá ń lọ, ẹni tó máa mú aṣọ ìdání bí gbà tí bí máìlì bí 3 ló máa wà sí. Àwọn dàlẹ́ ní ìgbà tó máa kú, gbogbo tán tán kó jọ, ọ̀rọ̀ tó kó jọ, kò sí kankan nínú ẹ̀ tán mú lọ. Ẹ̀yin Afẹ́nifẹ́re, tó bá jẹ́ torí ipò ni, tó bá jẹ́ torí brown envelope ló palẹ̀kọ̀ ẹnu yín dé láti sọ̀rọ̀, tó bá jẹ́ brown envelope ọ̀ torí pé ẹ̀yin náà fẹ́ gun jeep, kí gómìnà lè wá gbé mọ́tò jeep lé yín lọ́wọ́, kí gómìnà lè wá kọ́lé fún yín, lẹ́fi tilẹ̀kùn ètè yín láti sọ wípé the solution for the Yorùbá problem ní orílẹ̀-èdè wa, Yorùbá nation òní solution, lẹ́fi dákẹ́. Ẹ rò pé tí ara ẹ̀ Yorùbá wípé ẹni ìjà ò bá ní pera rẹ̀ lókùnrin, ẹni ìjà ò bá ní pera rẹ̀ lókùnrin o. Ọlọ́run lẹ́lẹ́dàá gbogbo wa. Àrà tó bá dẹ̀ wù ú ló ń fi ọmọ ènìyàn dá. Akọ wípé Ọlọ́run wa ń bẹ ní ọ̀run, ó ń ṣe bó ti wù ú. Ó kú adájọ́ tó máa sọ wípé, "Why do you do this?" Owó máa tán. Tó bá jẹ́ torí owó yẹn náà ni, ohun gbogbo tẹ́nìyàn bá ti ní láti jù láyé yìí, ìbànújẹ́ ni, ìbànújẹ́ ló máa ń kẹ̀yìn ẹ̀. Ẹ̀yin kábíyèsí, ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú yín mọ̀ pé wọ́n ti gbàṣẹ kó lẹ́nu yín, ṣùgbọ́n torí pé owó, wọ́n ti fi owó, wọ́n ti fi fọ́ yín lójú. I'm sorry to say it, kábíyèsí, wọ́n ti fi owó àti mọ́tò ńláńlá, wọ́n ti fi ra yín níyè. I'm sorry, ìkan nínú àwọn ọmọ yín ni mo jẹ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Wọ́n ti gbàṣẹ lẹ́nu yín. Àwọn ọmọ tó máa tọ́jú yín gan, ẹ ti lé wọn sẹ́yìn odi, ẹ ti lé wọn sẹ́yìn odi. Àwọn ọmọ ológo tó yẹ kó ṣe Yorùbá lóore, wọ́n ó tẹ́ wọn lọ́rùn kan wà lẹ́yìn odi, torí ẹni bá wáyé tó wálé tó wálé, kò sí ìdánilójú pé bí ó máa padà síbi tó padà tó ti wá. Kí Fúlàní tó dùn lẹ́rùn bí ẹni dúnra, kò sẹ́ni tó gbàdúrà kí ló ṣẹlẹ̀ sóhun. Àwọn ọba wọn sọ̀rọ̀, ọba wọn ló jáde síta pé ìjínigbé tó ń jìnnìyàn gbé nílẹ̀ Yorùbá, ìṣekúpani tó ń ṣekúpani nílẹ̀ Yorùbá, kò ṣẹlẹ̀ báyìí rí nígbà yí Awólọ́wọ̀. Torí owó ni Nàìjíríà ti fowó dí gbogbo yín lẹ́nu. Nàìjíríà fowó dí yín lẹ́nu kán lè máa fìyà jẹ àwọn ọmọ yín. Ẹ̀dẹ̀ dákẹ́dẹ̀ ń wòran. Ẹ má gbàgbé, àṣepamọ́ níbẹ̀ o, àṣepamọ́ níbẹ̀.
Gbé kan ò sí. Gbogbo ìwà tẹ́ ń wò, ẹ̀ ń ṣe pamọ́ ni, ẹ̀ ń ṣe pamọ́ ni. Ọmọ ológo wa bẹ̀rẹ̀ sí dẹni tí ń jìyà. Wọ́n ní Yorùbá kàwé, Yorùbá kàwé, Yorùbá lajú, wọ́n mọ Yorùbá káàkiri gbogbo àgbáyé, ṣùgbọ́n Yorùbá ló jìyà jù. Wọ́n ìtẹ́jọ́ di mímọ̀ fún wa wípé ilẹ̀ Yorùbá jẹ́ kan nínú ilẹ̀ ní àgbáyé tó wà òkè, tí Ọlọ́run kó àlùmọ́nì, tó kó nǹkan tó dára pamọ́ síbẹ̀. Ṣùgbọ́n àwa tá a wà lórí ẹ̀, àwa la jìyà jù, àwa la jìyà jù, àwa la jìyà jù. Gbogbo ẹ̀yin kábíyèsí ilẹ̀ mọ̀, all the professor that we have in Yorùbá land, the engineer, the doctor, all the PhD, gbogbo yín lẹ mọ̀. Ṣùgbọ́n torí owó, ẹ ti tilẹ̀kùn ẹnu yín. Ọlọ́run á dá fún yín o, Ọlọ́run á dá fún yín. Àwọn bàbá ìgbàanì, majority of you, product free education yín. Majority of àwa náà gbẹ́jú mọ́ bá díẹ̀, iwájú ilé la máa ń sùn mọ́ jù, tí ò sí ẹni tó máa kẹ́hà nígbà tí Yorùbá sì ń rí ògo rẹ̀ lò. Majority of you, ẹ̀kọ́ ọ̀fẹ́ lẹ lọ, ìwòsàn ọ̀fẹ́, oúnjẹ ọ̀fẹ́. Nígbà tí àwa náà lórí ọ̀fẹ́ ìgbà yẹn lọ́hùn, tí mo lọ kí bọ́dà mi ní boarding, tí mo rí oúnjẹ tó gbé fún wọn, ó ní, "Ọláṣẹ́ fẹ́ jẹun ni?" Mo ní ya ní bẹ́ẹ̀ ni. Àìṣe bíi pé mo mọ̀ pé kí irú àwa ètò lórí ọ̀fẹ́ àti wọ secondary school, wọ́n á ti ka kúrò ńlẹ̀. Ó ní ò lè jẹ́ kí n sọ pé mi ní òjò oúnjẹ ìjọba Awólọ́wọ̀ rí. Ohun gbogbo tẹ́ ẹ ò fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ fẹ́ kí ọmọ ẹlẹ́ran kórílé ìwé lọ, ẹ fẹ́ kí ọmọ aláta kó náà gbégbé ayé ìrọ̀rùn, ẹ fẹ́ kí ọmọ bíríkìlà kó ṣoríire, ẹ fẹ́ kí ọmọ hairdresser náà kó máa rìn, kó máa kán ní ọmọ ta ló ń bọ̀ yẹ pé ọmọ ìyá hairdresser ni, ọmọ bàbá bàbá ni, ọmọ bàbá sọ̀fíọ̀ ni. Ẹ fẹ́ àfẹ̀yìn, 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 àfẹ̀yìn. Tó bá fẹ́ ṣoríire ní ilẹ̀ Yorùbá, ó gbẹ́dọ̀ dọ́yìn òṣèlú olè, òṣèlú apààyàn. Ọlọ́run á dá fún yín. You, all of you, ẹ mọ̀ òtítọ́, ṣùgbọ́n ẹ kọ̀ láti ṣòtítọ́. Yorùbá, ẹja rántí ọmọ ẹni tá à ń ṣe o. Àwa tí wọ́n ń nà lẹ́gbàá oró, ẹja rántí ọmọ ẹni tí à ń ṣe. Jẹ́jẹ́ Ìṣọ̀lá yọ àwẹ́kọ̀ lọ́dà mi, ojú òní tiẹ̀. Olúwa jọ mí lójú, àfi sùúrù. Ìyá mi, God bless you. Ẹ rí àánú Ọlọ́run gbà. Àwa ọmọ Yorùbá tí ìyà ń jẹ, ẹ mẹ́jà fowó ọ̀rọ̀ sójú àwọn sọ. Àmọ́ pé gbogbo ò lọ dédé. Ẹ já padà lẹ́yìn wọn. Mo ti pariwo ẹ̀ tipẹ́. Ayé wa náà ń lò, ayé wa náà ń lò náà fi tú ayé wọn ṣe. Without us, they are nothing. Ó tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, ó yẹ kó yé yín pé without us, they are nothing. Ó tó lè mú àwọn alágbára jáde síta wá máa bẹ̀ yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dìde, ẹ dìbò fún wa, wọ́n fẹ́ gbé kó lọ́wọ́ wa ni. Ìyẹn tó fi hàn pé they are nothing. Ntí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn, they are nothing. Tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn, they are nothing. Wọ́n jẹ́ nǹkan kan, wọ́n jẹ́ nǹkan kan. Àwọn alárò pé wọ́n jẹ́ nǹkan kan, wọ́n jẹ́ nǹkan kan. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ti tú àṣírí wọn fún wa. Àfẹni tí ò bá ní ọgbọ́n, tí ò bá ní òye, tí ò ní àròjinlẹ̀. Ìyá mi Mary Ọlámúyìwá, you are welcome. Ẹ ó rí àánú gbà. Ohun àánú máa pọ̀ sínú ayé gbogbo yín. Ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ fi hàn pé ókè, láì sí àwa ènìyàn, àṣì kò sí ní tó ń jẹ́ Jàgàbá. Láì sí àwa ènìyàn, àti kò sí nǹkan tó jẹ́ Bọ̀dé George, kò sí ní tó jẹ́ Sanwó-Olú, kò sí ní tó jẹ́ gbogbo wọn. So ohun tó lè mú wọn kẹ́jáde síta káwọn máa bẹ̀bẹ̀, somebody like MC Olúọmọ tá máa bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, èyí kòkó ọbẹ̀ wa ló fẹ́ fọ̀ yìí, ẹ má jọ fọ̀. Ẹ jọ̀ọ́, ọmọ ìfẹ́ dà wá lágbo dànù ni, dà wá lágbo sínú ni, ẹ má jọ dà wá lágbo sínú ni. It show that they are nothing. Ìyá mi Stella Abiodun, àánú Ọlọ́run á wá yín rí, ẹ rìnà kórè o. Mo dúpẹ́ Olúwa, ire ni mo yàn, ire ni mo jí rí. Ẹ ṣé. They are nothing. Àwa tí ìyà ń jẹ ní kẹ́ ẹ jẹ́ kórìí wa ó pé. Àwa tán lò, tán lò, tán bá lò wá tán, wọ́n wá dojú ìjà kọ wá. Wọ́n sáyín ọ̀la báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn arìndè, wọ́n wà nínú òòrùn látàárọ̀ ni o, láti àárọ̀. Ẹlòmíà ti débẹ̀ láti aago 6, aago 5 ìrọ̀lẹ́ kò tí ì délé ẹ̀. Wọ́n sáyín sóòrùn torí èlò ₦10,000. ₦10,000 ní owó yín, 10,000 ní. Wọ́n sáyín sóòrùn. Tọ́wọ́ wọn bá tẹ̀kú dà tán, wọ́n wá dojú ìjà kọ yín. It show that they are nothing. Wọ́n jẹ́ nǹkan kan, wọ́n jẹ́ nǹkan kan, wọ́n jẹ́ nǹkan kan. Gómìnà tó ń rìn tó ń rọ ẹ̀yin ni, ẹ̀yin lẹ sọ́ di gómìnà. Wọ́n jẹ́ nǹkan kan. Ẹ jẹ́ káwa náà lu agbára tó bẹ lọ́wọ́ wa. Nígbà tó èèyàn kan wà lórí ipò tí ò ṣe dáadáa, tẹ́ ẹ mọ̀ pé kò sí ọ̀nà àbáyọ lórí lọ́nà, kí lẹ tún jáde fún? Ẹ jẹ́ lu agbára wa, the only power that we have láti gba ẹ̀tọ́ wa, òun náà ní ká ní orílẹ̀-èdè wa, ká kẹ̀yìn sí wọn. Ṣé rí Omi òkun bó ṣe ń hó lẹ́nìí ló ṣe tún máa hó lọ́la. Àwọn bàbá wa yóò di mímọ̀ fún wa wípé ìwà kì í foni wàhálẹ̀. Wọ́n lè change torí pé wọ́n ti rí Nàìjíríà gẹ́gẹ́ bí ìkòkò ọbẹ̀ wọn, bí ìkòkò ọbẹ̀ wọn. Wọ́n ti rí Nàìjíríà gẹ́gẹ́ bí ìkòkò ọbẹ̀ wọn. Ṣùgbọ́n àwa ní agbára, a ní agbára láti gbára wálẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ la mọ̀ pé ìyà jẹ wá ọ̀pọ̀lọpọ̀, a rí àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ọmọ tó mọ̀wé tí Ọlọ́run fi ọpọlọ sí lórí, ṣùgbọ́n torí pé bàbá ò lówó, wá ní kó lọ kọ́ṣẹ́ télọ̀. Kó ìyá àti bàbá gan tó rówó télọ̀, owó tó máa san láti kọ́ṣẹ́ télọ̀ gan, ogun ogun ní, ogun ní. Ẹ jẹ́ padà lẹ́yìn wọn. The only way tí èmi àtẹ̀yìn lè fi rí ilé ayé gbé. Ah, wọ́n ní Yorùbá máa ń sọ̀rọ̀ kan wípé ijó dẹ̀ ń bẹ lẹ́sẹ̀ arọ o, ijó ń bẹ lẹ́sẹ̀ arọ, ẹsẹ̀ ní òsì. Ṣé èmi àtẹ̀yìn táwa náà bá gbégbé ayé ìrọ̀rùn, ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ ni? Bí Ọlọ́run ṣe dá wa nìyẹn. Àwọn wọ̀nyí gangan ní èṣù lẹ́yìn wa. Ìbánikẹ́jẹ́ ká blame Haúsá mọ́, ìbánikẹ́jẹ́ ká blame Ìgbò mọ́. Ẹja gba orílẹ̀-èdè wa, ẹja padà sí orísun wa. Orísun wa ló mú free education jáde all over Africa. Orísun wa ló mú ẹ̀kọ́ ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́, ààbò ọ̀fẹ́, oúnjẹ ọ̀fẹ́. Orísun wa ló mú jáde tí ṣe orísun Yorùbá. Ẹja padà sí. Bàbá mi Ọlátúnjí Àdìsá, adára fún yín. Ẹja padà sí. That is the only way. Orílẹ̀-èdè wa, we are not the same. Àwa Igbo, Yorùbá, Hausa, we are not the same. Gbàrà tó ti dà wá papọ̀ láyé Yorùbá ti dàrú, lórí ti bàjẹ́ nínú ayé Yorùbá. This is time for us to repair it. Ẹ padà lẹ́yìn wọn. Ẹ máa gbọ́, gbàrà tẹ́ ẹ bá ti yàn wọ́n sípò, wọ́n ní kíní kan immunity. Ohun tó bá ṣe àṣegbé ni, oúnjẹ tó ń jẹ ọ̀fẹ́ ni, kò ní fọ́ bó lọ́mọ nílé ìwé, owó yín ní ọmọ fi san. Tó bá fẹ́ raṣọ ni, wọ́n tún máa gba travel allowance, speed allowance, oríṣiríṣi allowance. Upon that, security allowance state kan ó lé ní ₦600 million tí gómìnà ń kó sápò. Ẹ̀yin dẹ̀ ń jìyà. Wọn àdẹ̀nà tí yín tẹ́ máa wá fẹ́ fún yín lówó, wá fún yín ₦10,000. Ní iṣẹ́ ìjẹta ni mo dẹ̀mí kan, mo wọ̀ wọ́n tó dúró ń bẹ̀, gómìnà yẹn dúró ń bẹ̀, gbà tó máa bí ₦50,000 ni. Ẹ wá wo ìjà àlùwọ́nú kọ́tà. Ṣé ayé nìyẹn? Ṣé ẹ dúró, ṣé ẹ̀ṣẹ̀ ni kí ọmọ Yorùbá náà gbégbé ayé Amẹ́ríkà, ká gbégbé ayé àwọn tó wà ní Canada? Ṣé ẹ̀ṣẹ̀ ni ká gbégbé ayé àwọn tó wà ní London? Tí ìtàn dẹ̀ jẹ́ kó di mímọ̀ fún wa pé ohun tí àwa ní àwọn ò ní. Àwọn people yìí tó bá dé London, wọ́n á gé ara wọn nínú train ni. Kò ní sọ pé àmì governor o. Tí bọ́ọ̀sì bá dé, àwọn náà máa mú bọ́ọ̀sì ni wọ́n lò ara wọn sí standard tọ̀hún, sí level tọ̀hún. Tó bá wá dé bíbẹ̀, wọ́n á máa ga pálí wa lórí. Ẹja padà lẹ́yìn wọn, ẹja padà lẹ́yìn wọn o. Àwọn bàbá wa máa sọ̀rọ̀ kan gbà yẹn àná nígbà yẹn lọ́hùn. Wọ́n ní ẹni tó bá sá eré tí ò mèrè sá ní sáré àsákú. Tó bá mèrè sá gan, ó ń sá eré o, ṣùgbọ́n kò mèrè yẹn sá ní sá eré àsákú. Ẹni bá mọ iṣẹ́ ṣe tí ò mọ ọgbọ́n àtòyè tó fi ṣiṣẹ́, irú wọn ló ń bá iṣẹ́ kú. Ọmọ Yorùbá, ó kù sọ́wọ́ wa. Agbára ń bẹ lọ́wọ́ wa o. Àwa lákọ̀tà àlọ́ agbára yẹn nìyà fi ń jẹ wa. The solution to our problem is not election. Àwọn ìyá mi kan sọ wípé, àwọn bàbá mi kan sọ pé kí n má sọ̀rọ̀ lọ́bẹ̀, kí n jẹ́ kán ṣe election. Mi ní kẹ́lẹ́ṣẹ̀ ọ̀nà ṣe election, but I will tell you the truth, it's not our solution, it's not a solution to our problem. Èyí tá a ti ń dì, àwọn bàbá wa ti dì kan láyé AD, òfóró nọ́mú bá bọ̀, nọ́mbà bọ̀ mbẹ́, òfó nọ́mbà bọ̀ mbẹ́. Àwọn bàbá wa dì láyé AD, wọn rí kankan. 83, nothing to show for it. Láyé Abíọ́lá, kí la rí mú bọ̀? 1999 to today, kí ni àǹfààní tí Yorùbá ti lè sọ pé yes, nígbà tí democracy tàjọ ń kérésì papọ̀, ohun tí a rí mú bọ̀ lélẹ́yìí? Nothing. It is time for us to wake up. Ẹ jẹ́ á jọ tanná òmìnira, ẹ jẹ́ á jọ tanná orílẹ̀-èdè Yorùbá nation, ẹ jẹ́ á jọ gbẹ̀tọ́ wa. Ìkáwọ́ ò lásọ̀ tẹnitẹni. Ẹ jẹ́ á jọ tanná yìí, ẹ jẹ́ á jọ kéde ẹ̀ torí àwọn wa lọ́jọ́ ọ̀la, kí ìran Yorùbá má bàa parun. Ohun tó yí Yorùbá kálẹ̀ ní tá a bá gbára wa, Yorùbá máa parun, torí àwọn tó ń ṣe olórí wa, ayé wa ò jọ wọn lójú. Owó ló jọ wọn lójú, àti mọ́tò bẹ̀bẹ̀bẹ̀, àti máṣẹ̀ tó fẹ́ kọ́. Bí gbogbo ìlú dahoro, kò kan ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tó wà lórí oyè lénìí, kò kàn wọ́n. This is time for us to wake up. Hello, hello.
Ẹ kálẹ́ sà o.
Ẹ kálẹ́, bàbá.
Ẹ kálẹ́ sà o.
Ẹ kálẹ́, ẹ kálẹ́.
Mo tẹ́tí sí, mo ń lísìn sí ètò yín bá ẹ ṣe ń bẹ́tò lọ ni. Ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ tó kọ̀ látẹ́sà mi ni pé tí wọ́n bá dé London, pé wọ́n máa ń tò sórí láì tó bá wọ train. Ṣé rí mi ìmọ̀ bá ẹjọ́ bẹ́ẹ̀ tó nílùú òyìnbó, ẹ gbúdọ̀ ní kẹ̀kẹ́. Ẹ gbúdọ̀ mọ bọ́ ṣe ń gun kẹ̀kẹ́. Ẹ ṣe president o, ẹ ṣe gómìnà o, kò sí èyí tó wù tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ gbúdọ̀ gun kẹ̀kẹ́. Ìyẹn jẹ́ kínní. Gbogbo àwọn tẹ́ rí ló ń gun kẹ̀kẹ́ lójú títì. Gbogbo àwọn tẹ́ rí ló wọ bọ́ọ̀sì. Gbogbo àwọn tẹ́ rí, wọn kì í gbé taxi, wọn wọ taxi. Bọ́ọ̀sì tí gbogbo èèyàn ń wọ̀ lóyìnbó ni wọ́n wọ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé rí, kò sí bí a ṣe fẹ́ gbé lọ òkè gbé lọ sàlẹ̀. Nàìjíríà ní owó, Yorùbá ní owó, Ìgbò ní owó. Àti ọjọ́ táwọn èèyàn bá gbẹ̀yìn láti dìbò, agbára wà lọ́wọ́ àwọn èèyàn láti dìbò, wọ́n ti ń dùn. Ìyà tí ì jẹ wọ́n. Ẹni tí ìyà bá jẹ, tẹ́ bá ní kó lọ dìbò, kò ní dìbò. Ìyà ni ò tí jẹ wọ́n. Tí ìyà bá jẹ wọ́n dáadáa, ẹ tó bá ní kó lọ dìbò, á lóun ò dìbò mọ́. Kò sí ètò ọ̀fẹ́ kankan ní Nàìjíríà, kò sí ètò ọ̀fẹ́ iyọ̀ kankan ní Nàìjíríà bí Nàìjíríà tó tó. Kò sí ètò ọ̀fẹ́ iyọ̀ kan bẹ́ẹ̀. Àwọn èèyàn lọ sí wọn ni. Tí ẹ̀ bá níṣẹ́ ìlú òyìnbó, ìjọba tún yín lówó. Ṣé wọn lówó yẹn tó ń sọ ni? Ok, ẹ jẹ́ ṣàlàyé ẹ̀ fún yín báyìí, á lè yá àwọn tó ń tẹ́tí sí. Nàìjíríà kì í import nǹkan kan, à export ni. Bọ́n ṣe mọ̀ wípé owó tí àwọn diaspora tí wọ́n send sí Nàìjíríà, ó ju owó tí ìjọba míì tó fi import ọjà lọ?
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Now, kí wọ́n wò ó, kí àwọn èèyàn kí a wá máa ta petrol wa, kí owó máa wọlé sí àpò wa, kí àwọn tó wà ní diaspora kí wọ́n máa send owó sí Nàìjíríà. Ẹ wá wo bí ilẹ̀ Yorùbá ṣe rí. Ṣé oúnjẹ lẹ́fẹ̀ẹ́ jẹ tẹ́lẹ̀ ni?
I wonder.
Owó yẹn wà calculation. Kò sí tó ní pé kí oṣù parí, kí ọmọ Yorùbá má lọ sí báǹkì kó rí alert 50,000 fún wọn àfihàn. Kò sí tó sọ bẹ́ẹ̀. Ẹ senator per state ń gba ₦1 million lóṣù, àgbà 36 million. That is salary. Tí a bá wá calculate per sitting every month, at the end of the day, ń gba more than ₦100 million. The senator in Nigeria take 75% of Nigeria annual budget ni. Annual gbogbo budget, gbogbo owó tá a bá la ní, senator, house representative, owó tó ń gbà, ó ní ìlàjì owó tí gbogbo Nàìjíríà ní. Ìdí tó ń ṣe ń kú sí ìdí ìbò nìyẹn. Kò sí nǹkan míì. Báwo lẹ ṣe fẹ́ sọ councillor bẹ́ẹ̀ ṣe ń sanwó fún councillor lẹ́ ń sanwó fún ìyàwó ẹ̀? Ṣó make sense? Hello?
Mo gbọ́ yín, mo gbọ́ yín.
Kò make sense. Ẹ̀ ń sanwó fún ìyàwó, kí ìyàwó yẹn ń ṣe tẹ́ fi ń fún lówó? Kájà ní pé ọkọ ń ṣiṣẹ́ àgbà sí councillor, ṣé ẹ dìbò fún ìyàwó ni?
I wonder o. First First lady ni.
Ẹ ṣe gómìnà. Ẹ bọ́ ọmọ ọ̀dọ̀.
Ẹ tó bọ́
Tí ẹ bá ṣe gómìnà ní ilẹ̀ Italy, owó yín lẹ́ fi gbọmọ ọ̀dọ̀. Kò sí tó kàn jọba fẹ́ gbọmọ ọ̀dọ̀.
Kábíyèsí.
Police station tó wà lẹ́gbẹ̀ẹ́ lọ́dọ̀ mi, wọn ò bí ọ̀gá ọlọ́pàá yẹn tó gbé mọ́tò ìjọba lọlé. Ó gbúdọ̀ park ẹ̀ka tá gbé mọ́tò tiẹ̀ lọlé ni. Kò sí discipline Nàìjíríà tọ́, kò sí. Ẹ máa bẹ́tò lọ sà, ẹ máa bẹ́tò lọ, ẹ máa wà pẹ̀lú yín.
Ẹ ṣé bàbá Ẹ ṣé bàbá mi, ẹ ṣé.
Ẹ máa bẹ́tò lọ.
Inú mi dùn fún bá daddy wa tó pè wọlé. Báwa ò bá débẹ̀, àwọn tó débẹ̀ yóò máa jẹ́ kó yé wa. Wọ́n ní ìyà ò tí ì jẹ wá ni. Bẹ́ẹ̀ èyí tó ń jẹ wá lọ́wọ́lọ́wọ́ iná ń pè ní ìyà. Èyí tó wà nínú ẹ̀ iná ń pè ní ìyà. Ẹ mọ̀ pé ìyà tó jẹ́ èèyàn jù, tó máa dùn yàn jù ní kẹ́yàn rí ògo kó máa wò lọ́wọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀ má tó, kó má ní àǹfààní àti débẹ̀. Bàbá, ọ̀tọ̀ ní pé kẹ́nìyàn ó ti mọ̀ pé ibi tó wà ilé aṣálẹ̀ ni, kò dẹ̀ máa retí ikú, ṣùgbọ́n kẹ́yìn wà mọ̀, ó mọ̀ pé inú ògo ló wà, ṣùgbọ́n ògo yóò tẹ̀ lọ́wọ́, kò tẹ̀ lọ́wọ́. Ẹja tí èrò ara wa pa, kárántí ọmọ ẹni tí àwa ń ṣe. Tó lóṣèlú kan bá Jíde lẹ́ni tó ń fọ́tá, tó ń ràn mù, tó ń ṣe yàlà yòlò, ẹ̀yin lẹ gbé débẹ̀, wọn jẹ́ nǹkan kan. Ẹja padà lẹ́yìn wọn. Ṣẹ́dẹ́lẹ̀ tagbáyé wọn gẹ́gẹ́gẹ́gẹ́ bí ẹyin, ó tó gẹ́. Tagbáyé wọn gẹ́gẹ́gẹ́gẹ́ bí ẹyin, ó tó gẹ́. Wọn ò rí wa gẹ́gẹ́ bí ènìyàn, wọ́n rí wa gẹ́gẹ́ bí ẹranko ní. Ẹja wùwà ẹranko sí wọn. Orílẹ̀-èdè wa, òmìnira wa nìkan ló lè fún èmi àti ìwọ àtàwọn ọmọdọ́mọ wa ní ìgbé ayé rọrùn. Mo fẹ́ kẹ́yìn náà jẹ́ kan nínú àwọn tí ó tàn náà yẹn náà lé ní. Bí àti ẹ̀ ti wà lára wọn, ó ti sú yín pẹ̀lú gbogbo orúkọ ìdúdò tí ń ṣẹlẹ̀. Ohun tó bá máa dára bẹ́ẹ̀ ló ṣe máa rí. Títa ríro là ń kọlà. Ó dìgbà tó bá diyán tó jiná tán, gbà yẹn ní dẹwà ní doge. Ní Yorùbá fi máa ń sọ wípé oríṣiríṣi ọ̀bẹ la máa rí ní ọjọ́ ikú erin. Jẹ́ alábàápín nínú wọn lénìí. Ìwọ náà jẹ́ kan ní láàrin wọn lénìí. Jẹ́ ìkan lára àwọn tí yóò dúró gẹ́gẹ́ bí àwọn tó tanná orílẹ̀-èdè Yorùbá. Jẹ́ ìkan lára àwọn tó kéde orílẹ̀-èdè Yorùbá. Jẹ́ ìkan lára àwọn tó dìde pé yes, ó tó àkókò fún ìran mi láti já kúrò nínú ìdè. Ẹ ní wọnú ìdè o, ẹ ní wọnú ìdè o. Ọ̀la báyìí, èmi ò gbàdúrà ẹ o. Ara àwọn tó máa ṣe ra wọn léṣe, wọn á ṣe ra wọn léṣe, wọn á para wọn lọ́la, torí n tí wọn ò ní jèrè ẹ̀. Àwọn ọmọ tó máa jèrè ẹ̀, wọ́n ti kó wọn kúrò nílùú, torí wọ́n mọ̀ kàn fẹ́ dá wàhálà lẹ̀. Ọmọ Yorùbá, ẹja jí, ẹja sọnù ká tó sọnù. Ẹja rántí ọmọ ẹni tí à ń ṣe. Ẹja rántí ọmọ ẹni tí à ń ṣe. Yorùbá ní orísun, Yorùbá ní ìtàn.
Yorùbá ní orísun, a ní ìtàn, ìdílé kọ̀ọ̀kan ní ìtàn, ìlú kọ̀ọ̀kan ní ìtàn. Ẹ já lọ bèrè ìtàn. Nàìjíríà yìí ṣe orísun wa o, Nàìjíríà yìí ṣe ìlú wa o. Bí ìgbà tá a bá ní pé oko ìyà, apanilẹ́kúnjayé, ìlú tí ń gbògbó ẹni lọ́wọ́ ẹni, ìlú tí kóni sínú ìdààmú ní Nàìjíríà jẹ́ nínú ayé Yorùbá. Ẹ jẹ́ kan lé ní lára àwọn tó máa tan náà. Ẹ má gbàgbé, ojú kìí ti àwọn tó bá ń tan náà o, ìran àwọn òṣìkà lójú máa ń tì. God bless you all. Ẹ ṣé gan.